A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. National Judicial Council (NJC) ti ṣe àgbékalẹ̀ Adájọ́ Kudirat Kékeré-Ẹkùn gẹ́gẹ́ bí Adájọ́ Àgbà fún orílẹ̀-èdè Nàìjíríà (CJN). Àbá yìí wáyé níbi ìpàdé pàjáwìrì tí wọ́n tilẹ̀kùn mọ́rí ṣe lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ fi ìpàdé ọ̀hún sí ọ̀la ọjọ́ Ẹtì kí wọ́n tó wá ṣe é lónìí Ọjọ́bọ̀ ní ìlú Àbújá. Bákan náà ni NJC ṣe àgbékalẹ̀ adájọ́ 27 mìíràn fún ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ níbi ìpàdé tó ń lọ lọ́wọ́. Adájọ́ Àgbà Olúkáyọ̀dé Ariwoola tó ń palẹ̀mọ́ ẹrù yóò fi ipò sílẹ̀ lẹ́yìn tí ó ti pé iye ọdún tí òfin fi ààyè gbà ní ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 2024. Èyí ń wáyé bí ìjọba àpapọ̀ ṣe ṣe àfihàn wípé àwọn ti gbé ìgbìmọ̀ dìde láti ṣe àmójútó ètò ọ̀gbìn àti ìsun omi láti lè gbógun ti ìṣòro àti ọ̀wọ́ngógó oúnjẹ lórílẹ̀-èdè. Mínísítà fún Ètò Ọ̀gbìn, Senator Aliyu Abdullahi ni ó ṣe àfihàn yìí lónìí níbi National Youth Convention tí ó wáyé ní ìlú Àbújá. Àwọn obìnrin orílẹ̀-èdè ni wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí fún ìdàgbàsókè ètò ọ̀gbìn. Abdullahi ní ìgbésẹ̀ yìí wà fún ìgbélárugẹ àfojúsùn Ààrẹ Bọ́lá Tinubu láti pèsè ọ̀pọ̀ oúnjẹ. Wọ́n ní mínísítírì wọn ti bẹ̀rẹ̀ ètò ọ̀gbìn ọ̀gbẹlẹ̀ nítorí orílẹ̀-èdè kò ní lè bọ́ ọmọ orílẹ̀-èdè tí iye wọn lé ní 200 mílíọ̀nù bí wọ́n bá gbẹ́kẹ̀lé ètò ọ̀gbìn olóṣù mẹ́fà nìkan. Ìdí nìyí tí wọ́n fi ń gbèrò ọ̀gbìn àgbìnkádùn. Wọ́n ní Ọlọ́run bùkún orílẹ̀-èdè pẹ̀lú ọ̀pọ̀ omi tí yóò mú oúnjẹ pọ̀ lọ́pọ̀ yanturu. Èyí yóò wáyé ní agbègbè tí omi pọ̀ sí bí wọ́n ṣe ń wo bí àjọṣepọ̀ ṣe lè wà láàárín ilé-iṣẹ́ àti agbègbè omi fún ìdàgbàsókè ètò ọ̀gbìn, ọ̀pọ̀ oúnjẹ àti ìtanijí àwọn ọ̀dọ́ àti ilé-iṣẹ́ sí iṣẹ́ ọ̀gbìn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ọ̀gbẹ́ni ẹni ọdún 71, 71 years, tí ó fẹ́ẹ́ lò tó 50 ọdún nínú ọgbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn ìpànìyàn tí kò mọwọ́-mẹsẹ̀ ni ó ti fẹ́ gba $7.15 million owó gbà-má-bínú láti ìlú US tí wọ́n ti gbà sẹ́wọ̀n. Glenn Simmons tí í ṣe aláwọ̀ dúdú ti lo ọ̀pọ̀lọpọ̀ àkókò nínú ọgbà ẹ̀wọ̀n kí wọ́n tó dájọ́ọ rẹ̀ ju ẹlẹ́wọ̀n yòókù lọ nínú ìtàn, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọ National Registry of Exonerations. Ọdún tí ó kọjá ni wọ́n yọ̀ǹda Simmons lẹ́yìn tí ó lo àpapọ̀ iye ọdún 48, oṣù kan àti ọjọ́ 22 nínú ọgbà ẹ̀wọ̀n. Agbẹjọ́rò Simmons ní owó yìí wà fún lára àjẹmọ́nú ẹ̀sùn tí ìlú àti ọlọ́pàá fi kan Simmons fún ìpànìyàn. Adájọ́ Elizabeth Wang ní bí ó tilẹ̀ jẹ́ wípé Simmons kò lè rí ìgbà gbà padà mọ́, owó yìí yóò mú tẹ̀síwájú bí yóò ti tẹra mọ́ ẹjọ́ọ rẹ̀ pẹ̀lú ìlú Oklahoma àti ọlọ́pàá. Ọdún 1975 ni wọ́n dájọ́ ikú fún Simmons àti ọ̀gbẹ́ni kan Don Roberts fún ìṣẹ̀lẹ̀ tí ó wáyé síwájú àkókò yìí níbi tí wọ́n ti ṣekú pa akọ̀wé ilé ọtí kan nígbà ìdigunjalè ní Edmond. Lẹ́yìn èyí ni wọ́n yí ìdájọ́ wọn sí ẹ̀wọ̀n gbére. Ọ̀dọ́mọkùnrin kan tí wọ́n yìnbọn fún ní orí ṣùgbọ́n tí kò kú ni ó rojọ́ mọ́ Simmons àti Roberts lẹ́sẹ̀ tí wọ́n fi gbá wọn sí ẹ̀wọ̀n gbére. Àwọn ọkùnrin méjèèjì yìí ṣe àwáwí wípé àwọn kò sí ní Oklahoma nígbà tí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn yìí wáyé kí ilé-ẹjọ́ tó wá da ẹ̀sùn Simmons nù nínú oṣù keje ọdún tí ó kọjá wípé kò lọ́wọ́ nínú ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ọdún 2008 ni wọ́n ti yọ̀ǹda akẹgbẹ́ rẹ̀ Roberts gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ National Registry of Exonerations, àjọ tí ifásitì mẹ́ta ń ṣe aṣojú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Awakọ̀ ojú òfuurufú méjì ní ilẹ̀ Faransé ni ó ti di olóògbé bí ọkọ̀ ológun wọn ṣe forí sọra wọn lójúnà òfuurufú ní ìlà-oòrùn Faransé. Ọkọ̀ jagunjagun méjì yìí ni wọ́n ń padà bọ̀ láti ilẹ̀ Jámánì nígbà tí wọ́n fi orí sọ ara wọn nítòsí Colombey-les-Belles tí ó súnmọ́ ìlú Nancy, gẹ́gẹ́ bí àfihàn àná ṣe jábọ̀. Awakọ̀ kẹta ní orí kó yọ láì fi ara pa.
Ààrẹ orílẹ̀-èdè Faransé Emmanuel Macron fi ìbánikẹ́dùn orílẹ̀-èdè hàn sí ẹbí àwọn pílọ́ọ̀tì méjèèjì bí wọ́n ti wa ọkọ̀ ọ̀hún gúnlẹ̀ sí Saint-Dizier ní ìlà-oòrùn Faransé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Alága àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC Ọlá Olúkóyèdé ti sọ wípé 50 bílíọ̀nù náírà (₦50 billion) tí wọ́n fún àjọ alámòójútó ètò ẹ̀yáwó akẹ́kọ̀ọ́ NELFUND kì í ṣe ìdálọ́lá láti ọ̀dọ̀ àjọ EFCC, ṣùgbọ́n lára owó tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn tí wọ́n kówó ìlú mì tí wọ́n yọ̀ǹda padà sí àpò ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu. Àjọ EFCC sọ eléyìí nínú àtẹ̀jáde tí wọ́n gbé sí orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Wọ́n ní èyí jẹ́ lára ìgbésẹ̀ ìjọba láti dá sí ìgbáyé-gbádùn ẹ̀ka àwọn aláìlágbára láàárín ìlú. Ààrẹ fi òye gbé e láti lo owó yìí fún àmójútó ètò ẹ̀kọ́. EFCC ní kì í ṣe ojúṣe wọn láti sọ ibi tí ìjọba yóò lo owó sí tí wọ́n gbà padà sí. Ètò ẹ̀yáwó fún ẹ̀kọ́ sì jẹ́ ìgbésẹ̀ tí ó ṣe pàtàkì láti ṣe àdínkù sí ìwà ọ̀daràn láwùjọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu àti Ààrẹ orílẹ̀-èdè Equatorial Guinea Teodoro Obiang Nguema Mbasogo ti jọ bu ọwọ́ lu ìwé àdéhùn lórí iṣẹ́ àkànṣe ọ̀pá epo Gulf of Guinea ní ìrọ̀lẹ́ àná ní Malabo bí wọ́n ṣe túbọ̀ fìdí àṣepọ̀ wọn múlẹ̀ fún ìdàgbàsókè. Àdéhùn yìí dá lórí ìdásílẹ̀ àti iye owó àti àkókò pẹ̀lú afẹ́fẹ́ gáàsì àti òfin àgbékalẹ̀. Nígbà tí ó ń fèsì, Ààrẹ Tinubu tí ó wà lẹ́nu ìrìnàjò ọlọ́jọ́ mẹ́ta sí orílẹ̀-èdè Equatorial Guinea sọ wípé bíbu ọwọ́ lu ìwé àdéhùn tuntun yìí yóò ṣí àyè sílẹ̀ fún àǹfààní okoòwò lórí afẹ́fẹ́ gáàsì àti ìgbanisíṣẹ́. Ààrẹ ní àwọn ti jíròrò lórí ìpèsè iṣẹ́, ìpèsè oúnjẹ, ìbáṣepọ̀ orílẹ̀-èdè méjèèjì àti àsọyépọ̀ níbi ìpàdé ìdákọ́ńkọ́ tí ó kọ́kọ́ wáyé kí wọ́n tó bu ọwọ́ lu ìwé àdéhùn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ẹgbẹ́ àwọn oníṣòwò ìrẹsì ní ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn ni wọ́n ṣe ìfẹ̀hónúhàn lónìí lórí ẹ̀sùn bí àwọn òṣìṣẹ́ Customs ṣe ń ṣe ìkọlù sí ilé ìtajà wọn. Àwọn oníṣòwò tí wọ́n wà lábẹ́ Ìfẹsowápọ̀ Association of Rice Sellers ní ọjà Láfẹnwá ni wọ́n rìn lọ gbogbo àwọn ọjà ńláńlá àti òpópónà pẹ̀lú ewé àti pátákó lọ́wọ́ tí wọ́n kọ ẹ̀hónú wọn sí. Àwọn olùfẹ̀hónúhàn tí akọ̀wé ẹgbẹ́ Adérónkẹ́ Mofẹ́olúwa darí ṣe ẹ̀sùn wípé àwọn òṣìṣẹ́ Customs já ṣọ́ọ̀bù lóru mọ́júmọ́ Ọjọ́rú àná. Wọ́n ní ìkọlù yìí kì í ṣe ìgbà àkọ́kọ́ irúfẹ́ bẹ́ẹ̀ wáyé ní ọjọ́ 27 àti ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2024 níbi tí wọ́n ti kó àpò ìrẹsì tí iye rẹ̀ wọ 20 mílíọ̀nù náírà. Àwọn oníṣòwò yìí kérora wípé àwọn yá owó fún okoòwò wọn tí wọ́n sì ti kùnà àti dá owó padà, tí ó ti sọ wọ́n di onígbèsè látàrí ìgbésẹ̀ Customs. Ìròyìn jábọ̀ wípé àwọn olùfẹ̀hónúhàn tí ọ̀pọ̀ wọn jẹ́ opó àti ìyá-ń-dágbé ń bẹ àwọn aláṣẹ kí wọ́n bojú àánú wo gbèsè tí wọ́n ti jẹ. Ọ̀kan nínú wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Fọlákẹ́ Clement ṣe ẹ̀sùn wípé àwọn òṣìṣẹ́ Customs kó àpò ìrẹsì 255 ní ṣọ́ọ̀bù ọ̀tọ̀ọ̀tọ̀, wọn kò sì lágbára lé wọn lórí. Nígbà tí ó ń fèsì, Adarí Gbogboògbò fún Customs Bashir Adeniyi fìdí ẹ̀ múlẹ̀ wípé ọjà tí wọ́n bá fi àyà kó wọlé ti lùgbàdì òfin, kò ní fi ṣe ibi wọ́n kó o lọ. Ó ní àwọn yóò jíròrò lórí ọ̀nà mìíràn láti ṣiṣẹ́ wọn láì dá wàhálà sílẹ̀ fún ará ìlú tàbí ìjọba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ọ̀gbẹ́ni tí wọ́n ṣe àfihàn nínú fídíò níbi tí aya rẹ̀ ti ya ìwé ìrìnnà rẹ̀ bí wọ́n ti dé láti ilẹ̀ òkèèrè ti jẹ́wọ́ ní gbangba wípé àgbélẹ̀rọ lásán ni skit, àwọn kàn díbọ́n lásán ni, ìwé tí ìyàwóo rẹ̀ ya kì í ṣe ojúlówó ìwé ìrìnnà, ìwé ìrìnnàa rẹ̀ wà nípamọ́. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ẹbí Family Instagram page ni ọkùnrin yìí ti ṣe àfihàn ara rẹ̀ níbi tí ó ti ń bẹ ọmọ orílẹ̀-èdè kí wọ́n dáríjì wọ́n, kí òye ọ̀rọ̀ náà sì yé wọn. Ọ̀gbẹ́ni yìí ní gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè, òun kò lè ṣe lòdì sí òfin ilẹ̀ Nàìjíríà. Ó ní ìyàwó òun kò ya ìwé ìrìnnà passport. Ìtàn ìgbésí ayé ẹnìkan ni àwọn fi ṣe àkàwé fún ọmọ aráyé, àwọn kò sì mọ̀ wípé yóò tàn kálékáko bí èyí. Wọ́n ní kí gbogbo ọmọ orílẹ̀-èdè foríjì wọ́n, kò ṣeé ṣe fún wọn láti tàpá sí òfin orílẹ̀-èdè. Bí a kò bá gbàgbé wípé ọjọ́ Ajé ni àjọ alámòójútó ìwé ìrìnnà Immigration sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí fọ́nrán tó gbòde kan níbi tí obìnrin kan tí ó dé pẹ̀lú ẹbíi rẹ̀ ti fa ìwé ìrìnnà ọkọ̀ọ rẹ̀ ya ní Pápákọ̀ Òfuurufú Murtala, ìpínlẹ̀ Èkó. Alukoro NIS DCI Kenneth Udo sọ nínú àtẹ̀jáde wípé wọ́n ti ṣe ìdánimọ̀ obìnrin ọ̀hún, wọ́n sì ti ránṣẹ́ sí i fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Wọ́n ní bí ẹ̀sùn yìí bá fìdí múlẹ̀, ó ṣeé ṣe kí obìnrin yìí fẹ̀wọ̀n jura gẹ́gẹ́ bí ìlànà òfin àjọ NIS fún ọdún 2015. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.